Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìbò ọmọ sí kí o, ara ọmọ ò yá o, ẹ jẹ́ lọ wá ṣẹ́ṣe, ẹ jẹ́ ségé yà.
Story. This is my story.
Ṣé ẹ ti rí wọ́n tẹ̀mí lọ́mọ pa ni mo ti jáde kúrò lé láti 5 o'clock, mo ṣẹ̀ parí iṣẹ́, mo ṣẹ̀ ń lọ lé ni. Ẹ̀yin kan wá jókòó sílé ọtí.
This is my story.
Ẹ jókòó sílé ọtí Nàìjíríà, ẹ máa pe ràpàtà kó sẹ́ẹ̀dì owó tí ń bá wá lera fún yín pé ẹ ní sùúrù, ẹ wàá máa bínú pé mo láwọn nǹkan kan. Ẹ̀yin wèrè, ẹ̀yin jókòó sí Nàìjíríà ń bẹ̀, ẹ ṣiṣẹ́, ẹ wàá máa tọrọ owó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó tán lọ fa bójú ojí mi. Ẹ̀yin á wá jókòó, ẹ wàá sọ̀rọ̀ ayé di big man, ẹ lọ stash aṣọ, aṣọ yẹn á wá yọ gétọ̀, ẹ wàá di bàbá láyé, ẹ mọ̀ sí bàbá láyé kiri bí apalọ̀, ẹ mọ̀ tọrọ owó káàkiri. Wọn ò ní mọ̀ pé tọrọ owó lọ́wọ́ aráàlú òyìnbó. Ẹ jẹ́ lọ jẹ́ kó rí yín pé ẹ wàá máa bá àwọn aráàlú òyìnbó pé wọ́n láwọn, ẹ mọ̀ gbé wa ṣépè. Gbogbo èpè tẹ́ bá gbé wa ṣẹ́, orí yín ló lọ. Ẹ̀yin ẹ jẹ́ ségéyà, gbogbo ẹ̀yin ọ̀lẹ. Ẹ rí ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, wọ́n á máa ń pọ́n koko ni. Gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́ àwa wọ́n máa ń pọ́n koko lójúde ọ̀lẹ ni. Ọ̀lẹ ajíṣefínní, wọ́n máa lọ sọ, wọ́n á ṣe gétọ̀.
Everybody praise the Lord now. Yeah, praise Him every day. I say everybody praise the Lord.
Wọ́n ní format oríṣiríṣi lórí Facebook náà ńkọ́. Wọ́n chat pẹ̀lú ẹ̀ báyìí, tó bá ti dáhùn, tó bá ti ṣe hi sí ẹ, tó dá wọn lóhùn báyìí, wọ́n máa da bùkátà wọn kalẹ̀ ni. Tó bá wá tètè fún wọn lówó, wọ́n á bẹ̀rẹ̀ sí rojọ́ ẹ̀ káàkiri, wọ́n á máa bà ẹ́ jẹ́, wọ́n á máa ní ahun ní nǹkan kan, ahun ní kíni kíni, ọ̀kánjú àti ọ̀kánjú àti kí ló wá lọ sílé ahun ńgbà tẹ́lẹ̀ nìkan láwọn lára lóyìnbó láwọn ọ̀kánjú àlẹ́yìn náà, ọ̀kánjúà, ọ̀kánjúà ní kí lọ̀kánjúà yín wá lọ sílé ahun. Ẹ ti rí tíṣẹ́ dẹ̀ pọ̀ Nàìjíríà, bọ̀tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́ dọ̀tí, ẹ wàá máa tan àwọn aráàlú òyìnbó, ẹ mọ̀ gbéra yín ṣépè, tó yẹ pé gbogbo ìpè tẹ́ ń gbéra yín sẹ́yìn ló máa happen. Ara ọmọ òyà o, wọ́n ti rush ọmọ ẹ lọ sọ́spítù o, ah, ìyá ẹ ti fẹ́ kú báyìí o, kódà wọ́n rush mummy lọ sọ́spítù. Ẹ mọ̀ gbá àwọn ẹni ẹlẹ́ni ṣépè, ẹ mọ̀ fi wọ́n máa tọrọ owó lọ́wọ́ aráàlú òyìnbó, máa gbé ẹni ẹlẹ́ni ṣépè. Àwọn yẹn ò ní mọ̀. Nígbà tán bá wá send owó yẹn sí, ẹ wá ní mọ̀ thank you, ẹ ní mọ̀ kẹ́ ẹ pè kẹ́ ẹ lẹ́ ti rí alert o, thank you, kẹ́ ẹ ṣàdúrà fẹ́ nìyẹn, kórì rẹ̀ tún wú, kórì rẹ̀ lè wú, torí ìgbà tẹ́ bá tún máa nídìí míì. Rárá o, aráàlú òyìnbó ló ṣẹ̀ máa pè é pé ẹ rà láti ni àmọ́ ti rí látọ̀sán ló wá lè pè ẹ, mo ṣe ń plan pé kí n pè é náà ni, but ìgbà tẹ́ fẹ́ gbowó, ẹ ń fago lé káàkiri ni, aago lẹ fi máa lára lóyìnbó káàkiri nígbà tẹ́ bá fẹ́ gbowó. Tẹ́ bá ti wá gbowó tán báyìí, aráàlú òyìnbó ní ó kù tí ó máa pè é pé báwo ni ṣe o ti rà láti òkò dá. Ẹ lọ ronú yín, ẹ mórè, ẹ rí, ẹ mórè. Èmi ipa aráàlú òyìnbó láhùn gbà tèmi wà Nàìjíríà gbà, èmi dẹ̀ tọrọ owó lọ́wọ́ aráàlú òyìnbó torí mo mọ̀ pé kò easy. Wọ́n máa ń fún mi fúnra ara wọn ni. Wọ́n á ní, "Ṣọlá, o ti ń pè láti ẹjọ́ yìí o, Ọlọ́run ò tiẹ̀ tọrọ owó rí, kí ló ṣe é sí ò ní ìdówó rí?" Máa mo ní ìdówó, but mo mọ̀ pé kò easy fún yín bẹ́ẹ̀ náà, ibi tí ò sí ìyá, tí ò sí bàbá, tí ò sẹ́gbọ̀n, tí ò sábúrò, ẹ sanwó, ẹ sanwó ilé, ẹ sanwó ná, ẹ san bill. Ó ní ò jẹ́ kí n tọrọ owó lọ́wọ́ yín, ìdẹ̀ ní láì kí n pagbo yín kẹ́ má máa gbé. Ó ní gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà l'Amẹ́ríkà, gbogbo wọn lè sọ, wọ́n á ní ra pàtàkì tọrọ owó tiẹ̀. Èmi ò dẹ́ màá ní mi ò ní láì kí n pagbo yín kẹ́ á má gbé, kágo máa ring. Ó dá bí mo ṣe ń èmi ó jẹ́ 1,500 mo bá fẹ́ fi bá yín sọ̀rọ̀, bó jẹ́ 2,000 ni, màá ti mọ̀ wípé yẹ 2,000 mo fẹ́ fi sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wà lórí afẹ́fẹ́. Ẹ wo ẹ̀yin wèrè tẹ́ ń jókòó síbi apalọ̀ máa tọrọ owó, tẹ́ ń pèèyàn láhùn Nàìjíríà. Ẹ ra káàdì kẹ́ para lóyìnbó rí, kẹ́ béèrè àláfíà ẹ̀. Ẹ ra káàdì kẹ́ pé aráàlú òyìnbó rí pé kí làlàáfíà ẹ o. Rárá o, ẹ máa flash ni. Tẹ́ni ẹ bá jàjà pé ń padà báyìí, ẹ máa fún bill ni. Ó dáa, tó bá tún wá fún yín lówó yẹn tán, ẹ tún wá máa sọ̀rọ̀ ẹ̀ láì dáa, ẹ máa gbé ṣépè, ẹ máa sọ oríṣiríṣi.